It's game over. Wọ́n mọ̀ ẹ mọ̀ pé ohun tí èmi mọ̀, táwọn mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ò tí mọ̀. Àmọ́ èyí tó bá tó farabalẹ̀ nu wọn, wọ́n mọ̀ pé ah, kíní padà ti débi tí ó ti fẹ́ débi hàn.
Tó bá sì ti débi hùn, ó fẹ́ yọ nìyẹn.
Exactly. So, and the truth is this, whether they like it or not, ẹ jẹ́ ń sun ilé àwọn òótọ́ kan tó fọ ẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ẹ jẹ́ ń sọ báyìí, ọlọ́pàá mọ gbogbo àwọn tí ó pa Mohbad, àwọn ọlọ́pàá kan.
Àwọn ọlọ́pàá kan mọ̀.
Kò sí bọ́ọ̀ ṣe ní mọ̀, ẹ̀rí ní ọkàn nílò. Àwọn
Kò ń ṣe pé mo rò pé òun ló máa jẹ́.
Major embassies tó ń jẹ́ pé wọ́n, torí embassies wọ́n fẹ́ dáàbò bo àwọn aráàlú wọn àti ohun tó ṣẹlẹ̀ nílùú yẹn tó wà yẹn tí ò ní pa àwọn aráàlú yẹn lára àti àwọn èèyàn wọn. Tó bá dẹ̀ rí àwọn some political or societal cases tó lè da ìlú rú, they pay interest. Òun ló fi jẹ́ pé ẹ máa rí i pé kí wàhálà tó ṣẹlẹ̀, tẹ́ḿbàsì máa rí àwọn ọlọ́mọ àwọn kọ́ give announcement pé ẹ yá dànù, ẹ má ẹ ọmọ Olúwa, ẹ má wá síbí o, èyí tẹ́ wá ń bí ẹ yà bọ́ta o, wàhálà fẹ́ ṣẹlẹ̀. Wọ́n máa ti mọ̀ ahead. Àwọn orí ọ̀fẹ́ dẹ̀ wà fúnra wọn máa kọ̀bẹ̀rẹ̀ lọ́yẹ̀ ni pé case yẹn báyìí ni wọ́n ní àwọn expert tiwọn tí wọ́n máa rán jáde tí wọ́n gun òní mọ̀ fúnra ẹ̀.
Wọ́n á dẹ̀ wá, wọ́n á ṣiṣẹ́ wọn.
Wọ́n lè ní mẹ́jọ, wọ́n fẹ́yàn kan wọ̀nyẹn pé èèyàn báyìí ó ń bẹ̀ ṣiṣẹ́, ó ń tẹ̀lé ẹ, ó ń ṣọ́ ẹ o báyìí o.
Meanwhile, ó sì kù seven.
Àwọn méje yẹn, gbogbo àwọn tó ní ṣe pẹ̀lú case, gbogbo nǹkan tó lè fi mọ̀ wọ́n ní abẹ́ technology, wọ́n wà lórí wọn. Ṣé àwọn case ń sìn àfi torí àwọn èèyàn ò rí ẹ̀rí ni wọ́n ṣe lè dánú sọ pé èèyàn báyìí. Gbogbo body language ìyàwó wọn rí, body language àbúrò, ẹ wo orúkọ àbúrò wa ń sìn tó ń ṣàtìmí ẹ, ẹ jọ lábẹ́ bó tilẹ̀ òǹkó nígbà tá a gọ̀. Ṣé mi ni mo lọ bá pé àdúrà kọ message mi, àbí mo lọ bá Dàmọ́lá kọ message? Kó wá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, kó tiẹ̀ padà kẹ́ ẹ fẹ́ lo Dàmọ́lá yẹn. Ṣèbí Dàmọ́lá wà nínú àwọn tó gbé Mohbad òkú tó gbé lọ hospital. So mo Dàmọ́lá yìí kẹ̀rẹ̀ rèé, lára àwọn first hand supporter Wùnmí ni. Gbogbo èèyàn nítorí Wùnmí ló ti bá jà tó ń bá polówó ṣe gbọ́ ẹ̀. Kò ń ṣe pé bóyá ó fẹ́ jogún lọ́wọ́ Mohbad ẹ̀ lọ́wọ́ Wùnmí, kò ń ṣe pé so kí ló dé tó máa ṣe wò sùsùn tó máa fẹ́ gbowó lọ́wọ́ mi, tó máa ní òun ní fídíò bíi tí
Òun fẹ́ kó bá ẹni tó jàǹtí tòun.
Tó bá jẹ́ pé ṣì kánná maintain lórí àdúrà, kọ́ wá bẹ̀rẹ̀ argument pé àdúrà tó ń kọ kíní báyìí sí ẹ, irọ́ ló ń pa, nítorí pé ó wò ó pé kóun gba gbogbo owó tó fún Liam àti gbogbo Mohbad, ó fẹ́ gbà sọ́wọ́ tiẹ̀ Ló ṣe ń kọ ọ̀rọ̀ yẹn sí yo Mr.
Kó lè di ti tòun.
Yomi. Ṣùgbọ́n àìfarabalẹ̀ wọn, wọ́n rí i pé ó dàbí pàdúrà yìí nǹkan tí ó ti fẹ́ jẹ́wọ́ o, ó yẹ kí ni ká lò? Àwọn tó advice wọn bá ní ẹ yí lórí, torí tó bá má dúrà yìí ó máa jẹ́wọ́, ẹ jẹ́ ká yí lórí eléyìí. So gbogbo pátá pupa yẹn, àwọn intelligent community wọ́n á wò báyìí pé what is going on? This is very clear cut case. Orí social media, àwọn èèyàn lè máa sọ oríṣiríṣi. Àwọn kan wà tó ti fún ẹ lọ́ máa dà àárín wọn rú, ẹ máa sọ̀rọ̀ báyìí, ẹ máa dà àwọn èèyàn wà pé gbogbo ìtẹ́ ń sọ yìí kò bójú mu. Àárín àwọn méjì, camp kan náà ló wà, lọ́ọ̀yà kan náà ni Wùnmí àti Àdúrà tún lò. Gbogbo yẹn under normal process, gbogbo ẹni tó ní means láti ṣe ẹ̀mí mi tó lè ṣe mí jàmbá, gbogbo wọn lọ́mọ̀. Àwọn ọlọ́pàá gan tó ń ṣiṣẹ́ pẹ̀lú, tọ́nà pa àwọn ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn èèyàn níbi tí wọ́n hang àwọn èèyàn tó máa sọ pé a mọ̀, but ẹ mọ̀ pé ẹ̀rí láǹdóde, ẹ má sọ pé àwa ni o. Torí ọlọ́pàá tó bá dé stage kan, tó bá dé stage tó mọ̀ pé iṣẹ́ ọlọ́pàá ti ń lọ, torí wọ́n máa ẹni báyìí báyìí ni o, but Torí gbogbo tẹ fún wọn yẹn, ara àwọn musapo ni kò sínú iṣẹ́ tiwọn.
Ẹ má là.
So tó bá ti ń di stage pé this is the process of the law, wọ́n máa sọ tọ́.
Ṣe rí lásìkò kan tá a gbọ́, ó dé ibi tọ́rọ̀ yẹn lè ti jáde, ó yà àwọn èèyàn lẹ́nu torí kò sẹ́ni tó mọ nǹkan tí ọmọbìnrin náà gbà lérò. Gbà tó kọ́kọ́ dé, àwọn èèyàn bílí pé justice ló mú wá pé kó fi gba àwọn èèyàn lẹ̀. Òun ló kọ́kọ́ jẹ́ ká mọ̀ pé wáìnì làwọn lọ rà fọlọ́pàá.
Obìnrin wo nìyẹn?
Kàrímọ́. Ẹ mọ̀, ẹnu ẹ̀ láti gbọ́ pé àwọn lọ bribe. Inú wa ti dùn pé ó ti fẹ́ jẹ́ ká mọ ẹni tó pa Mohbad. But ìyàlẹ́nu tó wà ní ọ̀rọ̀ ọmọbìnrin yẹn ni pé kò wá sí ẹni tí ò ti bú tán. Àwọn àròpé ta gẹ́gẹ́ ló wá ń support.
Ẹ mọ̀ pé
Kò sẹ́ni tí ò ti bú tán. Ó bú ẹ̀yin, ó bú àwa, ó bú àwọn èèyàn.
Ó bú ẹ̀yin náà.
Ah, fọ́tò kan bẹ tí mo like, mo máa ń gbàgbé láti post fọ́tò yẹn. Níjọ́ tó fẹ́ bú mi, fọ́tò yẹn la gbé sẹ́yìn ẹ̀ báyìí. Bó tiẹ̀ fi appreciate ẹ̀, bó tiẹ̀ bá ń fi yẹn post fọ́tò yẹn, torí mi ti fẹ́ post yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò wá mi wá rí ẹni tí ò tí ì bú. Mo wá rò pé tá gangan náà jọ wá ń ṣe.
Ẹ má làágùn jìnnà lótú. Ṣé ó bí wèrè aláṣọ wà, wèrè tó ti já sọ́jà wà.
Tẹ bá dẹ̀ wo àwọn hospital míì, ẹlòmíì wọ́n ti tọ́jú wọn dé ibi tó lápẹ̀rẹ̀ díẹ̀, ṣùgbọ́n àwọn tó ń tọ́jú wọn yẹn, wọn ò tí wàá ṣọ́ bóyá aṣọ ti gbádùn tán. Wọ́n wá báyìí pé wọ́n máa sà wọ́n wò. Ṣùgbọ́n nǹkan tó ń pè Facebook, ah, yeah, Facebook. Ok, ọmọ TikTok, yeah.
Àwa ojú ríran yẹn á tún
Àwọn àfihàn wọ́n á ní ó yá jẹ́ àwọ̀ bóyá máa login.
Sọ̀rọ̀ wò ná.
Bó ṣe yìí lè rántí passcode. Tẹ́ni ẹ bá login, wọ́n á ní, ah, ọmọ agbìyànjú o, ká fi lè tọ́jú ẹ̀ tó fi lè mọ Ṣùgbọ́n gbà táwọn yẹn bá lọ tọ̀ àbí tí wọ́n lọ gbọ́n ṣe gbọ̀nsẹ̀, ṣe ló máa bọ́ sí live.
dé level yìí.
Ṣerú ọ̀rọ̀ tẹ́ni yẹn bá sọ tó bá wà fàájà tó gbé gbàbọ̀ míì,
ẹ ń bá
ọlọ́wọ́ yẹn ká bá wèrè tó pọ̀. So at the end of the day, ibẹ̀ ni mo ti conclude, nítorí ìjọ́ tí mo ti pàdé èèyàn kan tó lárùn ọpọlọ, bọ̀dá lárùn ọpọlọ, mo mọ̀ lọ́kàn mi pé lárùn ọpọlọ, mo máa ń fún mi lọ́dí.
Òun á dẹ̀ lóhùn òní.
Òun ò tiẹ̀ mọ̀ pé nǹkan ṣòun.
Ṣe rí nǹkan?
Tó bá rè mí, ara ẹ̀ máa wálẹ̀ díẹ̀. Tó bá ti wá rè mí jọ yẹn, akàn sọ̀rọ̀ ọkàn ni, ah, ṣé mo kí mo wà lórí Facebook?
Ẹgbẹ́ yìí náà wà bẹ́ẹ̀, kí lẹ wá sọ bẹ́ẹ̀?
Mo ní ok, ajẹ́ ń wo mi mọ́, ṣé ń follow mi? Ó ní ah.
Ọba tó bú ẹ̀rín.
Kò í ṣe orúkọ mi mò ń lò, ah. Mo ṣe rò lọ́kàn ara mi pé Ẹ lárùn ọpọlọ.
Ẹ sùn ẹ̀yìn díẹ̀.
wà lo fake account, àwọn ọ̀rọ̀ tó máa bọ́ ta mẹ́ o.
Ẹ dẹ̀ wà ní. Yóò ní agbára. Ṣé ẹ rí ibi tá a bọ̀rọ̀ dé yẹn la máa gbà wo orí ọ̀rọ̀ bàbá Mohbad. Kí ló máa jẹ́ kí n gbàbẹ̀ wọlé ni pé lásìkò tí wọ́n sọ̀rọ̀ Kàrímọ́, àwọn illustration tí wọ́n náà ó fẹ́ jọ tẹ̀ sọ yìí. Ọlọ́run, bí ìgbà tẹ̀ sọ fúnra yín ni mo ṣe fẹ́ gbàbẹ̀ wọlé. Nítorí náà sọ ni pé Kàrímọ́, tá a bá ti dórí ọ̀rọ̀ títì ẹ̀, wọ́n ní ààyè lọ́tọ̀ tiẹ̀, pé ká gbé òun sí ààyè tó yàtọ̀, pé wọ́n sá sọ̀rọ̀ tó pọ̀ bọ̀ tó jọ gbóhùn tẹ́ sọ yìí náà, torí ọ̀nà ní tó rú àwọn lójú ni pé kò sẹ́ni tí òun ti bú tán tiẹ̀, but ẹja gbèsègbè kan bá a ṣe sọ. Ẹ̀yin àti bàbá Mohbad, ṣé ẹ lè jọ ṣiṣẹ́ pọ̀ láti rí justice? Ṣé ẹ lè jọ ṣiṣẹ́ pọ̀ láti rí justice?
We are both looking for justice for Mohbad. But n tẹ́mi rí, torí mi mọ́rọ́ pa. This is not the Yomi Fabiyi. This is Break the Silence Foundation. It's just like kéèyàn máa sọ̀rọ̀ pa other reasonable, forthright human rights organization. Àwọn ibi tí àwa lè wọ̀.
Yomi Fabiyi yàtọ̀, Break the Silence yàtọ̀.
Èmi àti bàbá a lè jọ ṣiṣẹ́ papọ̀. Kájọ wá jọ tó bá pè mí pé Mr.
Ní Yomi Fabiyi àti bàbá lè ṣiṣẹ́ papọ̀.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé Yomi Fabiyi Break the Silence Foundation pẹ̀lú bàbá Mohbad, kò ṣe pé kò lè ṣe é ṣe. But àwọn ibì kan wà, there will be conflict of interest, nítorí pé number one, case Mohbad yìí is not only tilting towards homicide, it is complete homicide. Ṣé ń gbọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì bẹ̀, kò sí bá ṣe fẹ́ ṣe Kò sí bá ṣe fẹ́ ṣe, ẹ má jà tọ́ra wa, a máa kọjá lára àwọn tó jẹ́ ẹ̀jẹ̀ tó jẹ́ ti bàbá Mohbad.
Ẹyọ díẹ̀. Tẹ́ bá tú iṣu yẹn désàlẹ̀.
And normally on a good day, as a father, all he wants is justice. Ohun tó lè ṣe ni pé ẹ wá ràn mí lọ́wọ́. Tàbádẹ́ tó bá ti rí àwọn tó ràn wọ́n lọ́wọ́, he is meant to take the back seat, torí pé you cannot be the judge in your own case. Ṣùgbọ́n tó bá ti ń di pé èmi ni mo fẹ́ take charge, nǹkan tẹ bá rí gẹ́gẹ́ bí ẹ̀rí tó máa ran ẹjọ́ lọ, èmi nìkan gbọ́dọ̀ ọkọ̀ mu wá bá kí n wò ó. Irú ìtàwọn kan sọ pé tí àwọn blogger kan bọ́ ta ẹ́, bàbá ò tí rí 3 seconds kíní kan. Ok, ṣé kí n tó bá jẹ́ pé fídíò mi tó ti pa ọmọ ẹ ni, èmi ni máa ṣe àgbàǹgbà ó yẹ wò. Tó bá pa gbàbẹ̀ ní cardiac nǹkan, èmi lè fẹ́ hold responsible for medical negligence. Ọkọ̀ believe gbogbo nǹkan lèyàn kàn máa ṣe, you don't respect people's rights. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀, whatever the case may be, tí mo ti mọ̀ ní mọ̀ pé ibi tọ́rọ̀ ti ń dé dúró yìí, ó ti ń jọ pé àpapọ̀ ẹlẹ́yẹ ni àwọn tó jẹ́ ẹbí Mohbad, àwọn tó tàtú sára ẹ̀ lọ́pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn kan níta wípé àwọn yẹn jọ wà nínú ẹgbẹ́ kan, wọ́n jọ ń ṣe kankan.
Jọ ń ṣe nǹkan kan.
Wọ́n wá rí Mohbad yẹn, wọn ò mọ̀ kóun dá wà ní òun ló ṣe ó ti fi kọrin "Plenty enemy wey dey follow me, má jẹ́ kọ́ mú mi." Ìnira pé wọ́n ti fẹ́ mú òun bọ̀, Ọlọ́run má jẹ́ kọ́ mú mi.
Ó dẹ̀ ń pariwo yẹn.
Torí pé kò sí ọlọ́pàá tó lè yọ ọmọ gbà yẹn. Ó rí pé ẹ torí pé normally ó rí pé tó bá jẹ́ pé ìlú tó wà functional ni, àwọn òyìnbó kì í kọrin sọ́nà pé má jẹ́ kí èèyàn kan máa wọ̀ system lọ́ máa bá ta.
Àwọn ìwọ̀nba làwọn máa bẹ lọ́hùn tiwọn.
Nítorí nítorí máa ń béèrè lọ́wọ́ Ọlọ́run, kò ń ṣe èèyàn máa wà ní ṣọ́ọ̀ṣì ń pariwo "Olúwa ṣé é fún mi", òun ṣe yẹn fún 5 hours.
Kí fìlà àwọn ajábọ́ kí wọ́n.
Ẹ òun ṣe yẹn fún 5 hours, òun pariwo Ọlọ́run, òun Òun pariwo Ọlọ́run, ẹ ò gbégbèsè, ìlú yín kò wà ókè.
Ó dẹ̀ gbégbèsè.
Ntú yẹ kí gbogbo yín jọ máa ṣe papọ̀ kí gbogbo yín lè máa save Ẹ ní mójútó ara oníkálukú ń duta rẹ̀ nìkan, wàhálà wa dé, wàhálà máa pọ̀ Ọlọ́run. Ṣé tí ìlú bá máa da tí máa ṣe ọlọ́pàá tó ń gbẹ̀bọ̀dè, tó ń gbowó lórí ikú ọmọ ọlọ́mọ kó má bàa rí kí òótọ́ má bàa jáde, kò mọ̀ pé ìjọ́ tọ́mọ òun bá máa kú, ó rò pé kú lọ́mọ ló máa ṣẹlẹ̀ sọ́mọ òun. Ìjọ́ tí ọmọ ẹ tó máa dá òwò sílẹ̀, téèyàn kọ́ dẹ̀ máa dáná sun, tọ́ dẹ̀ máa rẹ̀ tó dáná sun, tí ò ní sẹ́ni tó máa ṣe, ìgbà yẹn òun máa ti retire.
Kò ní lágbára láti ṣe nǹkan kan.
Ọmọ yẹn òun ló máa tún bá máa fi retirement yẹ ló máa fi máa bọ́rú ọmọ yẹn. Àwa ò báyìí pé gbogbo owó tẹ gbà lórí ikú Mohbad, ó yá, kí ló dé tẹ lọ ṣe ń sìn? Ẹ ti gba ojú ọ̀la yín torí pé bọ́ ṣe ń tọ́ gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà là láti mójútó.
DJ Babs. Wà á mọ́tò.
So to work with him is not a problem because he is the only one left with Mohbad. But kò sí bóyá fẹ́ dé, tó bá dé stage kan.
Ṣùgbọ́n àwọn náà ní àwọn lọ́ọ̀yà tiwọn tí báwọn náà ṣe ń ṣiṣẹ́ tiwọn. Ṣé ó ṣeé ṣe ká pé àwọn ẹ̀ǹpá àwọn ò ní lè rò pé káwọn take back seat, pé bẹ́ẹ̀ káwọn lọ jókòó kẹ́yìn máa jà lọ? Ṣé táwọn bá ń lọ tiwọn báyìí, tẹ́yìn náà ń lọ báyìí, ẹni tó bá kọ́kọ́ gẹ̀ẹ́tì táwọn wá tó ní tí àwọn wá ló mo ti rí o, ìyẹn ń kọ́ sà.
Ṣẹfẹ́ gbò tọrọ.
Bẹ́ẹ̀ ni.
Lọ́ọ̀yà tá à ń sọ ìbú wọn ti wà láti bí one year ago.
Bẹ́ẹ̀ ni, gbogbo wa bẹ́ẹ̀, gbogbo wa la rí.
Ẹ béèrè pé fáìlì tó ń gbé lọ sí coroner inquest, èwo ló ṣọ́ọ̀tì ẹ̀ débi tí Mohbad kú sí ni? Gbogbo àwọn lọ́ọ̀yà yẹn, èyí tó jójú lówó lọ́ọ̀yà tó gbaṣẹ́ gangan òde Nàìjíríà débi kó máa dé court, débi kó máa débi tí Mohbad kú sí. Àwọn yẹn dẹ̀ ni wọ́n ń bá àwa jà lé lórí, tó ń bá àwa lórúkọ jẹ́ pé ká máa gbé nǹkan támi bá ṣe, kẹ́mi máa gbélé lọ́wọ́ ẹni tí ò gbéṣẹ́ fún mi, nítorí pé mi ò mọ àwọn tí máa bá. So insult yẹn pọ̀ gan. Bó gbogbo yẹn kò tí ì yé mi. Èmi dẹ̀ láti rẹ́ra mi lẹ̀ torí mo ti wọ̀ ọ́. Tó bá jẹ́ pé kí n rẹ́ra mi lẹ̀ ni màá fi bá àwọn èèyàn ṣiṣẹ́ tí màá fi rí iṣẹ́ tí mi fẹ́ ṣe parí.
Ẹ fẹ́ ra yín lẹ̀.
Màá ṣiṣẹ́ parí torí mo ti rí pé kò ń ṣe èèyàn, kò ń jáwádé public lápè. So if my NGO is going to be there, work with the public or stand in for the public, public náà ló máa bá ṣe. So mi gbọ́dọ̀ ṣó pé mi ìfẹ́ bá public ṣe, o ò lè rí nǹkan kan ṣe. Tó bá ṣe gan, ààrẹ ló ṣe fún yẹn. Màá ní nítorí mo ní millions lápò, wọ́n fẹ́ ṣe kí ni mo kó tí máa ná dé stage kan, wọ́n á ní Yomi Fabiyi ló ń ṣe ni. Ohun tó dẹ̀ lè dùn tí case lè fi fẹsẹ̀ múlẹ̀ ni pé kọ́ ni pé public ló ń ná owó yẹn. Wọ́n lè wọ́n máa ná through NGO, but n tẹ́mi fẹ́ tó bá ń dùn, àṣẹ tó wà pẹ̀lú nǹkan báyìí ni pé public, ẹni tó ní ₦1,000, spirit tó fi ń dá owó yẹn, tó fi ń fund ẹ̀, òun gangan ló ń pè ní justice, because public ló ní justice.
Ló ní justice.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ̀yin aráalé, ẹ rí i pé ẹ̀yin bí ìgbà tí èèyàn ń wo bọ́ọ̀lù lẹ ṣe wà látàárọ̀. Bí Mr. Yomi Fabiyi ṣe wà yìí, ẹ mọ̀ pé a ti treat nǹkan tó pọ̀ nípa ọ̀rọ̀ wọn bí báyìí. Mo dẹ̀ máa ń sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò ní nífẹ̀ẹ́ sí nǹkan táwọn ń ṣe. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan máa wà tí pé wọ́n kàn máa yín mú ni pé wọ́n mọ̀ dá lóhùn, mọ̀ dá lóhùn. Ṣùgbọ́n ṣé kí n má parọ́ fẹ́yìn èèyàn?
Bóyá nǹkan kó sí wọn mú.
Ṣé kí n má parọ́ fẹ́yìn èèyàn? Mi ní parọ́ fún yín. Èmi fojú rí àwọn nǹkan kan lọ́wọ́ wọn, especially ẹ̀yin tẹ́ jẹ́ QH Radio family. Tó bá tiẹ̀ pé ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ̀yin tẹ́ mọ̀ wá púpọ̀, ilé wa ń bẹ́ẹ̀ kẹrin pé TikTok àlẹ́ yín, but ní rédíò tiwa àtún ní family tuntun yàtọ̀. Mo fẹ́ sọ fẹ́yìn QH Radio family wípé mo rí àwọn nǹkan kan tí Mr. Yomi Fabiyi fi hàn mí. Iṣẹ́ ń lọ o, mi ní parọ́ fún yín. Ẹ̀yin tẹ́ bá ti fẹ́ rò tẹ́lẹ̀ pé ṣáà ṣe máa rí just, in fact, ẹ̀yin tẹ́ ti jáde tẹ́ ẹ rò pé wo mi lè mọ wàhálà lásán, mo fẹ́ sọ fún yín pé kẹ́ ẹ padà wọlé sínú justice. Àti ń débẹ̀, àti ń débẹ̀, àti ń débẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, àwọn ìgbésẹ̀ tó ṣẹ́kù tá a máa ṣe ń sìn ni pé ẹ já padà sọ́dọ̀ ẹ̀yin ará ilé. Ẹ má jẹ́ kọ́rọ̀ yín pọ̀ jù. Mi ì fẹ́ kẹ́ ẹ kọ́ Mr. Yomi Fabiyi ní nǹkan tó máa ṣe. Mi ì fẹ́ call tí yóò sọ pé Mr. Yomi Fabiyi, ní tó ṣẹlẹ̀ ní pé nǹkan báyìí báyìí mo fẹ́ kẹ́ ẹ máa ṣe, tẹ́ bá tún ṣe báyìí, tẹ́ bá tó bá ní ìbéèrè tó ní mínì, ẹ tì síta. Ẹ má kọ́ wọn ní nǹkan tó fẹ́, torí kò sí nǹkan tẹ́ ẹ lè kọ́ wọn. Àwọn tí ní tán fẹ́ ṣe, wọ́n dẹ̀ tí ní nǹkan tó ti ń ṣe already. Gbogbo tó dẹ̀ ń ṣe ló ní mínì. But tẹ́ bá ní ọ̀rọ̀ tàbí advice ní ṣókí, ẹ má jẹ́ ó pọ̀ jù o, torí àsìkò. Ẹ já lọ sọ́dọ̀ ẹ̀yin ará ilé ká ṣe ojú òpó lẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, àti fún yín nọ́mbà yẹn lọ́jọ́ yẹn pé studio line tá a máa ń lò ní bíbá yìí, +233 578 482 980, +233 578 482 980. Nọ́mbà yẹn ló wá sí studio dára tó yẹ pé tẹ́ ẹ bá ti pè é, òun la fi máa dá sétò lénìí. Kí làwọn kan tẹ́ ẹ fẹ́ mọ̀? Wọn à ní sọ àṣírí fún yín o. Ìbéèrè, ìrètí, kí ni ká fọkàn sí bí justice ṣe ń lọ?
Ṣérètí wà àbáwọn nǹkan míì tẹ́ bá fẹ́ bí Mr. Yomi Fabiyi tí ò jẹ́ mọ́rọ̀ àṣírí tí wọ́n ní lè sọ fún yín. Wọ́n dàbí kẹ́nìkan ní ẹjọ́ sà, ẹjọ́ sẹ́ẹ̀lì send fídíò yẹn fún wa ká mọ́ báyìí fi àwọn èèyàn bí irú nǹkan bẹ́ẹ̀ yẹn àfẹ́. A ti ṣe ojú òpó lẹ̀ báyìí fún gbogbo ẹ̀yà ara lé látàrí wípé ẹ jẹ́ kí a jọ dá sí i láàárín ìṣẹ́jú mélòó kan, gbogbo àwọn nǹkan tá a bá fẹ́ sọ kí a kájọ fòye gbé, kájọ fòye digest ẹ̀. Tó ẹgbẹ́ Yomi Fabiyi nígbà tí èwo ni ẹ ọyẹ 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 ẹ lọ kẹtọ nìyẹn. So ẹ jẹ́ kí ọyẹ ẹ jẹ́ ká ẹ ti yá mi no rárá àgbà bẹ́yẹn, kọ́ má gbà bẹ́yẹn, kọ́ má gbà bẹ́yẹn, kọ́ má a ti pe studio line. Ṣé ẹ gbọ́ nọ́mbà tá a pè fún yín? Nọ́mbà tá a pè yẹn òun ni kẹ́ ẹ òun ni ẹ̀hẹ́n nọ́mbà tá a pè yẹn ó ti wà ń bẹ̀. Nọ́mbà tá a pè yẹn ni kẹ́ ẹ follow. Ẹ má pè lè tẹ́ ń pè yẹn ẹ̀hẹ́n +233. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí i. Mo ti ń tún pè. Ṣé lion ti wá dọ̀ yín? Ṣé ẹ ti bá yín ju lion? Láti ju lion.
Ṣèbọ́n ti ju bí. Thanks for the lion. Okay, somebody did. Thank you. Mi ìwọ bẹ̀rù àtọ́ jù bọ́, mo ń gbọ́, mo rí comment àwọn yẹn.
Tẹ́ bá ọyẹ lion ní kẹ́ ẹ ju o. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ó ti in fact DJ Babs eléyìí gan.
Ẹ ju Kìnìún.
Ó yẹ
ó ti wá àbí? Thank you.
Ẹ̀hẹ́n, ẹ ṣé fìlà náà ni ẹ tọ́ra fìlà náà, àárẹ̀ tí ó ra lion náà níjọ́ kan wọ́n náà ra fìlà tí wọ́n ẹ wọ ẹ̀yin tẹ́ wà lórí láì ju ẹ ju lion o, ẹ ju lion, ẹ ju lion so nọ́mbà tá a pè yẹn òun ni kẹ́ ẹ follow.
kọ́ máa ju lion sọ́nà méjèèjì, kọ́ máa jà
Nọ́mbà tá a pè yẹn òun ni kẹ́ ẹ follow, +233 578 482 980, òun là ń lò. Ẹ má gba orí ibi tẹ́ ń gbà yẹn, ẹ má gba bẹ̀ yẹn. +233 578 482 980, ìyẹn ni à ń lò. Tó ẹ dẹ̀ má pè sórí direct call, ẹ má pè sórí direct call. Agbàgbé tó wọ́n ní pẹ́ jáwó yín tán sí kẹ́ tó béèrè béèrè wọ́n ti já gbowó yẹn tán. Ẹ má pè sórí direct call, ẹ má pè sórí direct call. Ẹ̀hẹ́n, ẹ má pè sórí direct call. Mo pí kẹ̀kẹ́, ẹ má pè sórí direct call. Ẹ̀hẹ́n, ẹ̀já eléyìí ti wá ní WhatsApp. Hello, hello.
Ẹ káàsán, Aláàjì.
Ẹ mà káàsán.
Yà Ayékúta ló sọ̀rọ̀ láti Nàìjíríà.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin rédíò yẹn lẹ̀, nǹkan kan wà tó ń pariwo mẹ́ yẹn.
Ẹ jẹ́ tó kọjú dábàá.
Ariwo pọ̀. Ṣé ẹ wà ní classroom ni?
Ẹ jẹ́ kí n jáde.
Ẹ̀hẹ́n, ẹ jáde kí wọ́n lè gbọ́ yín dáadáa.
Alright. Ṣó dábàá?
Ó dáa báyìí, ó ti dáa báyìí.
Hello?
À ń gbọ́ yín dáadáa báyìí.
Ẹ̀hẹ̀. Yà mo kí gbogbo ilé o, mo dẹ̀ kí Mr. Yomi Fabiyi pé wọ́n kú ìrìn àjò. Aláàjì, mo kẹ́yìn náà, àkójọ mẹ́ta. Aláàjì, kan tèmi fẹ́ sọ pọ̀. Bọ̀ mo kàn fẹ́ yànnàná àwọn kọ̀ọ̀kan tí mo rí, tí mo dẹ̀ gbọ́, tí mo dẹ̀ keep sínú fáìlì mi. Wọ́n ní àdúrà message Mr. Yomi through TikTok, if I might right. Ní December, Tẹ́mi tó jẹ́ frontliner fún Wunmi àti ìyá Mohbad, ó confirm ẹ̀ ní ọjọ́ Valentine, 14th of this month, ìgbà tí ìjà ṣẹlẹ̀ láàrin wọn àti King White, ó wá ṣe live, ó confirm ẹ̀ pé àdúrà ó wá sórí TikTok òun ní December. Òun wá sọ fún àwọn panelists òun pé àdúrà máa message sórí TikTok pé kí ló ń ṣẹlẹ̀. Ó dẹ̀ ní instantly òun pe King White pípé ṣe bóun ní pé kó máa ṣọ́ ọmọ yìí ni, why tó ṣe allow ẹ̀ láti handle phone tó fi send message sóhun? That means pé King White was hired to guide Àdúrà. Àdúrà, King White, ìyá Mohbad, wọ́n jọ ń gbé the same house ni, according to that lady. So for Àdúrà láti di lẹ́yìn pé nǹkan lòun chat Mr. Yomi up yẹn, ó ń parọ́ ni, because that same December ló fi TikTok account ẹ̀ chat tèmi yẹn náà. Sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn yé yín?
Ó tẹ̀ sọ yé wa, ó yé wa.
Now, Wùnmí tó bá fẹ́ kí n forward, ó kọ̀ pọ̀ bẹ́ẹ̀ bí 1 hour program ni mo lè forward ẹ̀ sí.
Ẹ ń pa àlè ráyè wò ó, kò lè sáyé àti wò ó. Níta ẹ̀ wò yẹn, à ń gbọ́ yín.
Wọ́n lè record the part yẹn pẹ̀lú other phone. Wọ́n send ẹ̀.
Tí Security DSS, àwọn platform yẹn náà, àwọn ni wọ́n sanwó DSS yẹn through King White. King White ló influence as an OPC, ló lọ hire àwọn DSS yẹn tó fi escort Wunmi wá sí coroner ńgbà yẹn náà. That lady said it. So my question now is, wọ́n yẹn ń dúró pé àwọn fight for justice. Báwo ni wọ́n ṣe fight for justice? Àárín yẹn tí wọ́n yẹn ò yé mi.
Ok, ẹ má worry.
So tí a bá fẹ́ rí justice, Alhaji, Àdúrà must be held responsible and even Blessing, because Blessing ni wọ́n call. Mohbad ti kú, who called Blessing? Ẹ tó dẹ̀ pé Blessing yẹn kò ní opportunity àti sọ̀rọ̀ púpọ̀ jù, ó wà lọ́ndà pressure, ó kò sáré give message ni.
Wọ́n máa sọ̀rọ̀ àánú jù bòmí lọ sí lọ yẹn.
Now,
Ẹ má jẹ́ kọ́rọ̀ pọ̀ jù, ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa yàtọ̀ náà mẹ́ta ká lè gẹ́ẹ̀tì.
so nǹkan tí mo fẹ́ kí Mr. Yomi ṣe ni pé tí bọ́ ṣe ń pressurize àdúrà, ẹ jẹ́ kí wọ́n lọ channel Blessing náà. So in one way or the other, a máa get kọ́tà wa.
Ìyẹn ẹ̀gbọ́n Mohbad nìyẹn àbí? Ok.
Yes, òun ló pè tó fi pè bàbá.
Ok.
So who called her? Ẹ ṣe gan, ẹ bá bó tẹ̀ bọ̀.
Ok, bàbá Mohbad náà sọ̀rọ̀ yẹn náà pé Blessing ni wọ́n pè. Àwọn tó rí fà sí, wọ́n tó rí fà sí ẹ̀gbọ́n Mohbad yẹn.
Ṣé kí n ẹ fẹ́ kí n fèsì àbá fẹ́ sọ̀rọ̀ rẹ̀?
Ẹ mo fẹ́ kẹ́ ẹ fèsì sí ìyẹn náà, ìyẹn ìwọ̀nba nǹkan tẹ́ bá lè fèsì sínú ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn.
Irú ìtí arákùnrin
Ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ hold on.
ayé kò tọ́ sọ yìí, tó bá ti jẹ́ pé ó ní ẹ̀rí pé lóòótọ́ that platform again said that, ta dẹ̀ rí voice evidence or video tí platform yẹn ti sọ.
Ok. Tàbí fídíò. Ok.
We have to understand one thing: social media today is a weapon. Àmọ́ weapon yẹn, ó lè ràn ẹlòmíì lọ sẹ́wọ̀n, ó dẹ̀ lè tún ayé èèyàn ṣe.
Àyèyàn ṣe, ok.
Àwọn kan ń weaponize ẹ̀ láti fi da ayé rú ni, and they are using it for domestic terrorism. Now let's take for instance ẹni tí à ń sọ yìí. Wọ́n ní wọ́n fi èèyàn kan kó máa ṣọ́ adult. Ó wá ní concern wà pé adult message òun, ó wá bọ́ta sọ lórí ẹ̀rọ ayélujára pé ìwọ ń sọ kí a non, ẹ máa ń pè ní personal non grata, ẹni tí ò tiẹ̀ ní kankan ṣe, tí kò ń ṣe bí kò ń ṣe ojúlùmọ̀, ẹni yẹn ò yá wèrè. Kí ló dé tẹ gba èèyàn pé kó máa ṣọ́, tẹ̀tí wá ń bọ̀ta sọ pé ṣe bẹ́ẹ̀ ní kí ẹni yẹn máa ṣọ́ kó má ṣe ohun tó hùn? Ẹ tí gẹ̀ẹ́tì mi.
Pé kò bá dáa tó bá lè record part yẹn.
Ọ̀nà wà bẹ́ẹ̀ ni ṣe sọ that n tí à ń sọ ni pé this particular organization tá à ń sọ yìí, for a human rights organization, n tẹ́mi mọ̀ ni pé wọ́n tún pọ̀tà sọ pé àwọn rán wọ́n sponsor ó níbi tí wọ́n ti send owó sí ẹni tó ń pè ní kinní kan White yẹn, King White yẹn.
King White.
Tó fún ní owó, tó finance wọn pé kán wá da press conference táwa ń ṣerú.
Eléyìí tẹ̀yìn ṣe.
Tí ẹ tó wọ́n sí gbogbo ayé tó wá ṣe débi wípé Radisson Blu, Radisson Hotel, wọ́n láti ṣe kíni, wọ́n láti step up security apparatus wọ́n jọ yẹn.
So
Ìgbà tó ti rí pé níta wọ́n ti dúró pẹ̀lú àwọn tọ́ọ̀gì pé wọ́n fẹ́ dẹ́ ẹ̀mí mi légbodò.
ok. Lọ́jọ́ press conference alákọ̀ọ́kọ́ yẹn.
Alákọ̀ọ́kọ́ yẹn, and they came back into the hall with their àwọn security kìíní wọn ṣe àwọn pé lára security wọn lè jẹ́ bóyá former army, wọ́n lè jẹ́ former ọlọ́run.
Ok.
And they came in and said, "Mr. Yomi, we cannot allow, our customers are already in disarray, and again you are now a target. Top àdèlè allow kí wọ́n pa yín sínú hòtẹ́ẹ̀lì wa ń bì.
Ok.
Ṣé member yín làwọn àní wọ́n ṣe member wa? Ta lẹni báyìí, ta lẹni báyìí?" Ibẹ̀ làwọn èèyàn tí wọ́n sọ pé OPC guy ni bọ̀bọ̀ yẹn. Mo ní OPC ló wọnú hall tí wọ́n ti ṣe human rights press conference.
Ok.
Same guy ti ṣe press conference tó dárúkọ mi, kémi náà wá kóyàn lọ kọ́ lọ́ bàjẹ́.
Ẹ̀yin ò dẹ̀ rán yẹn lọ́ngbà yẹn pé kán lọ dábẹ̀rú.
Now wá ṣerú nǹkan báyìí, àwọn yẹn wá ní kò sí ṣíṣe, kò sáì ṣe. Mr. Yomi, ẹ̀ lè gbé mọ́tò yín lọ o, wọ́n lè bàtẹ́ bá gbé wá, àwọn máa gbé yín gbanú toilet àtẹ̀yìn security exit àwọn. Pé mo ní mi ò lè gbàṣẹ́.
Ok.
Mo ní tó bá jẹ́ pípa yẹn ni, ẹ jẹ́ ọ̀pá mọ́ ní ẹ má ṣe bẹ́ẹ̀, pé àwọn ní power, àwọn ní ẹ̀tọ́ láti dáàbò bò mí torí pé guest àwọn la jẹ́.
Sorry. Ah, wọ́n lè pa ìgbà ayé kẹ̀.
Pé later pé àwọn lè máa sọ fọlọ́pàá ṣe gbẹ. Wọ́n wá ṣáà force mi àgbà ẹ̀yìn. Àwọn ni wọ́n tún arrange mọ́tò títí wọn tó fi gbé mi kúrò mẹ́yẹn.
Ok.
Report yẹn wà ń bẹ̀, and n ta dẹ̀ rí ni pé ẹgbẹ́ tí wọ́n sọ yìí, this terrorist group tó ń pè ní tèmi kìíní kan yẹn, the platform, àwọn ni wọ́n ṣe agbátẹrù ìwà táwọn yẹn wù yẹn.
Ok, àwọn ni wọ́n sponsor àbí?
Gbogbo lọ sponsor ẹ̀. So n ta fẹ́ mọ̀ ni pé the Canadian government, wọ́n ní olórí wọn, she's a ó wà ní Canada, bóyá Canadian ni, we don't know. They will now tell us what is the stake of their citizen tó fi lè kó àwọn èèyàn jọ, tó wá ní òun wò sùsùn èmi, Ibi tí mò ń ṣe tá a ṣe pé ẹ lọ lù ú. Ó ní òun tún sọ fún àdúrà pé ó yẹ kó ti mú máìkì kó gba mọ́ mi lẹ́nu.
Ah.
Òun sọ fún ìyàwó bá rí pé kó ya aṣọ mọ́ mi lọ́rùn. Now this is not appropriate. Kéèyàn tiẹ̀ jẹ́ bíi tẹ́tí ń jọ lọ́jà, ẹ gbọ́dọ̀ ṣe débi kó máa sọ pé ibi tí àwọn activist wà, oníkọ́ lọ lù wọ́n mọ́bẹ̀ nítorí wọ́n fẹ́ Wọ́n fẹ́ express ara wọn.
Wọ́n fẹ́ sùn tọrọ. Ìyẹn tiẹ̀ ìyẹn ó
Freedom of expression is one of the core charters of the United Nations. Ẹnikẹ́ni tó bá gag èèyàn or tó obstruct freedom of expression has committed a serious crime. So àwọn ẹgbẹ́ yẹn sì, we are going to be on them. Àti king, èmi ò ń ṣe nǹkan pé Báyọ̀ ṣe lẹ́yìn operation mi, ẹ lè má rí, but ibi tá a fẹ́ fà jáde yìí.
Ó ń lọ náà ni.
Ah, no, no, no.
Hello.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ̀ka ẹ̀ka ẹ̀kọ́ lè sọ, ẹ̀ka sàn, ẹ̀ka Ẹ̀ka sàn.
Ẹ ṣeun sà.
Ẹ̀ ẹ̀
À ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
Látòrí TikTok. Orúkọ mi ni Perkins látòrí TikTok.
Ẹ̀yin TikToker.
Ah, Becky Rose.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lórí justice for Mohbad.
Perkins Rose.
Ẹ sì kú ìjà TikTok torí bẹ̀yẹ bí ìgbà téèyàn ń bí orí fíìdì kan níbẹ̀.
No, eléyìí náà ń ṣe offline o, kò ń ṣe orí social media kan ló ń ṣe.
Ẹ ṣe gan sir, ẹ ṣe gan sir. Àwọn náà jẹ́ dúpẹ́ lórí gbogbo iṣẹ́ tẹ́yìn náà ṣe, àdúpẹ́ gan. I really appreciate you, sir.
Ẹ ṣeun.
God bless you, sir.
Ẹ ṣeun bàbá.
Sir, ẹ jọ, ọ̀rọ̀ kan péré ni mo kàn fẹ́ sọ, mo jẹ́ ní gbàyìn lákòókò púpọ̀, sir.
Ok.
Ó ní àwọn platform kan tẹ́ pé Daddy Mohbad ni wọ́n support, but they are not supporting the good work of Mr. Yomi.
Ok.
Kí ni irú àwọn platform yẹn wá? Ṣé justice làwọn yẹn náà wá?
Ṣé ẹ béèrè question ni?
Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn pé ẹ̀ ń support àwọn platform yẹn, wọ́n support baba Mohbad, wọ́n jà fún baba Mohbad, àmọ́ wọ́n support good work tí Mr. Yomi ṣe. Kò jẹ́ sí kankan nù wọn tó ṣe iṣẹ́ tí Mr. Yomi ti ṣe.
Ṣe rí nǹkan tí mo kàn lè sọ bẹ̀ yẹn, èmi ní ọ̀rọ̀ yẹn máa dùn lẹ́nu mi because ẹni tó bá lè sọ pé òun support baba Mohbad tí ò dẹ̀ support nǹkan tí Mr. Yomi Fabiyi ń ṣe, ó mì pé tán bá wo inú ọkàn ẹ̀ dáadáa, kò support justice nìyẹn. Ẹgẹ́ nǹkan tí mo sọ because Baba Mohbad fẹ́ mọ ẹni tó pa Mohbad, ní táwọn bá káàkiri nìyẹn.
Ó yé mi, sir.
Break the Silence Foundation, the same thing tí baba Mohbad ń sọ pé àwọn fẹ́ kiri yẹn làwọn náà sọ pé àwọn ń fẹ́. Tábà wá rí èèyàn kan bíi tẹ́kùn, ẹ jẹ́ ká fi irú àwa ṣe àpẹẹrẹ ní QH Radio. Nǹkan tí baba Mohbad ń fẹ́, àwa support ẹ̀. Nǹkan tí Break the Silence Foundation ń fẹ́ làwa support. Èèyàn kan tá kàn lè ever support lẹ́ni tó bá jẹ́ anti-justice tó lóun ò fẹ́.
Bẹ́ẹ̀ni.
So tá bá wá ní platform kan tàbí ẹgbẹ́ kan tí wọ́n wá ní mo support Mr. Yomi Fabiyi, ṣùgbọ́n mi support nǹkan tí baba Mohbad ń ṣe, àbí mo support baba Mohbad, mi support ẹni yẹn, ò kò mọ nǹkan tó ń ṣe. So ṣé ẹ̀dẹ̀ wàá mọ̀ pé ayé ti dayé fóònù tẹ̀ ń wò lọ́wọ́ wa yìí? In fact, ó ti jẹ́ kí àrífín wà nínú kinní yẹn. Téèyàn bá ra fóònù lénìí, especially ẹ̀yin TikToker, téèyàn bá ra fóònù lénìí, èní elénìí náà ni yóò bẹ̀rẹ̀ TikTok kinní ẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Kò dẹ̀ kí n pẹ́ tí ẹ̀ fi máa ń rá àwọn friend rẹpẹtẹ ń bẹ̀ yẹn. So kò da ẹ mọ̀, alágbára ló ń create YouTube channel. Kó tó rí 1,000 yẹn, wàá mọ̀ pé
Òṣìṣẹ́ níbẹ̀.
Bẹ́ẹ̀ TikTok number one nínú platform tó jẹ́ pé ó wà very easy láti retí kó àwọn èèyàn jọ. So ẹ̀gbọ́n, tó bá ti rí bẹ́ẹ̀, káwa máa ṣe tiwa lọ, kẹ̀dẹ̀ fà àwọn yẹn sílẹ̀ pẹ̀lú tiwọn.
Ẹ jọ bá wa bẹ̀ wọ́n, kọ́ bá wa kọ́ yé bad mouth Mr. Yomi.
A lè má rí yẹn, a lè.
Kọ́ yé bad mouth wọn.
Mr. Ẹbí kí n fèsì bẹ́ẹ̀.
Ẹ fèsì síbẹ̀.
Mr.
Justice for Mohbad, we stand with Break the Silent Foundation.
Perkins.
We stand with Break the Silent Foundation.
Thank you so much.
We stand with Break the Silent Foundation.
Thank you so much. Perkins.
Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n.
Ohun tí ẹ lè ṣe fẹ́mi, ṣé ń gbọ́?
Wọ́n gbọ́ yín.
Òun ni pé àárọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, if they are not in my purview, I can't see them because energy tí wọ́n emit is at parallel line with ohun táwọn ṣe, but tẹ́ bá fẹ́ to help, ẹ lè bá ignore wọn, so kò ní ní impact.
Hello?
Wọ́n kàn máa Kéèyàn ignore wọn.
Kan ignore, ṣe gbọ́n sọ bẹ́ẹ̀. Àfi kéèyàn try kó ignore wọn. Hello ma, ẹ káàbọ̀ sórí ètò.
Yeah, ẹ káàsán sir.
Ẹ ṣeun.
Ẹ káàárọ̀ láti bíbá.
Yes ma, ẹ ṣe ma.
Ah, mo dúpẹ́ pé mi ni mo pè lẹ́yìn ẹni tó pè tán yìí. Mo dúpẹ́ pé mi mo pè lẹ́yìn ẹni tó pè tán yìí.
Ṣẹ́yìn, ok, ó dáa, ó dáa.
Yeah. Ó ń bọ̀.
À ń gbádùn yín mà, à ń gbọ́ yín mà.
Yeah. Okay. So nípa question tẹ́ni yẹn sọ, nípa question tẹ́ni yẹn sọ pé àwọn èèyàn support Yomi àjẹ́ support bàbá.
Wọ́n ní Ẹ̀hẹ̀, bẹ́ẹ̀ ni. Ok, ṣẹ́yìn náà ṣe bẹ́ẹ̀ ni? Hello ma.
Bẹ́ẹ̀ ni sir.
Ah, inú mi dẹ̀ dùn. In fact, inú mi dùn.
Yeah, ṣé ẹ̀ ń gbọ́ mi
So ẹ̀yin náà support yẹn nìkan náà méjèèjì, ẹ̀ support àwọn méjèèjì?
Bẹ́ẹ̀ ni sir.
Ah, in fact, mo like in fact bó ṣe bó ṣe jáde yẹn wọ́n jáde tán, mo dẹ̀ like wọn.
Bẹ́ẹ̀ ni sir. Mo fẹ́ ṣàlàyé fún yín. Ẹ ṣé.
Mo ń gbádùn yín mà.
Bẹ́ẹ̀ni, ó ṣe ẹ wọ́n sọ pé àwọn kò support ti Mr. Yomi but bàbá. Yeah, bẹ́ẹ̀ni, ìgbà tí Mr. Yomi kọ́ dé initially, gbogbo wa la support wọn. We are so happy pé ah, ọpẹ́ o, this man is here, cause a rí àwọn nǹkan tó ṣe nígbà tí Bàbá Ìjẹ̀ṣà ó yẹ yín, bó tẹ̀ pé kò really clear sí wa náà, but ìgbà tó jẹ́ pé wọ́n jápa tí gbogbo wa wò pa, kí ló ń ṣẹlẹ̀ sẹ́yìn nìkan lè máa ń kọ́ ṣe kìíní yìí ní gbogbo èèyàn tí ń ṣe wọn lọ fẹ́ pa wọn, wọ́n jẹ́ ẹ lọ bẹ́ẹ̀. Gbogbo wa ṣe bẹ̀rẹ̀ ẹ mọ̀, red flag kan nìyẹn. Ìgbà tẹ́jẹ̀ dé padà, ẹ tún ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, àtúnwò pé dàbẹ̀ fẹ́ redeem image yín lẹ́ẹ̀kan náà, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní fèsì gbogbo àwọn tẹ́jọ́ ń fight same cause, ẹ̀ ń bá wọn jà bí BJ, bí even gan bàbá. Ibẹ̀ ló ti ń kọ́ wá lóminú pé, ah, what is this man really doing? Báwo ni mo máa bá wọn tẹ́jọ́ fight for same cause? Báwo ni mo máa bá wọn ní problem? Gbogbo wa la lọ́pọlọ, we are not gullible. Wọ́n ṣe papọ̀ kò sí àwọn wá justice, but èèyàn tó sọ pé òun support bàbá, ìwọ yìí ló máa bú bàbá, ìwọ yìí ló máa bú gbogbo àwọn tó ń jọ ń fight for same cause. Ṣé kò kọ́ mi wọ́n lóminú ni? Ó kọ́ wá lóminú náà. That is a red flag there. So kò ṣe pé àwa justice torí mo rí tẹ́ sọ pé no, Mr. Yomi.
No, ṣẹ́yìn náà ní platform, ṣé ẹ ní platform tẹ́ ti máa ń sọ̀rọ̀ ni?
Èmi náà mo wà lórí TikTok, ọmọ bíi tí bá ti rí pé wọ́n, they are truly for justice, mo máa lọ, so I'm been there.
Ó ti dàbí pé ọ̀rọ̀ tẹ̀yìn tó yàtọ̀ díẹ̀, tẹ̀yìn tó yàtọ̀ díẹ̀ sí. Anyway, Anyway.
Ṣẹlẹ̀ nìyẹn. Flags yẹn ti pọ̀ jù.
Anyway, Mr. Yomi, ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n yẹn?
Mi ì gbọ́ láti ìbẹ̀rẹ̀, má parọ́. But mo gbọ́ tó sọ pé
Ẹ jẹ́ kíkẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe máa dáhùn question yẹn.
Sir.
Wọ́n ní àwọn like bẹ́ẹ̀ ṣe dé, wọ́n ní but ibi tẹ́lù ti bẹ̀rẹ̀ sí ní bà wọ́n ní time kan tí ẹ travel tẹ ní wọ́n ń lépa ẹ̀mí yín gbà yẹn. Wọ́n ló kọjá káwọn lose interest díẹ̀. Wọ́n nígbà tẹ́ tó wá padà dé, àwọn tó rò pé tó ti padà náà nìyẹn, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá ń bú bàbá Mohbad, tẹ́ tó ń bú àwọn èèyàn kan, wọ́n nìyẹn ni ó jẹ́ kí àwọn fẹ́ má nífẹ̀ẹ́ sí tẹ̀yìn ṣe mọ́.
Ṣé òun ni wọ́n ń pè ní red flag àbọ̀kàn?
Ẹ wọ́n ní Bọ́n tán pè red flag nìyẹn.
lóyìnbó yẹn ni. Oh, ok. Ọ̀rọ̀ pẹ̀lú Ọ̀rọ̀ pẹ̀lú àlàyé ni.
So ìyẹn máa nídìí àlàyé díẹ̀. Bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé first thing that majority of them fail to understand, or tí wọ́n mọ̀ tí wọ́n kàn fẹ́ fi style gbójú kúrò, going offline lọ sí side ibi tí àwọn tí ó gbẹ̀mí Mohbad wọ́n mọ̀ pé tí wọ́n bá rí tó bá jáde, which is video evidence, èèyàn sì lè parọ́ pé ẹni báyìí sọ̀rọ̀. Ṣé ń get mi?
Bẹ́ẹ̀ ni.
Èmi kọ́ ló ń bá wí ọ, èmi kò mẹ́rin jáde, but ohun tí fídíò bá record àti sọ pé wọ́n ní tó bá yẹ jókòó, a ní kò síjà nínú fọ́tò tó bá ṣe jókòó, Fídíò tó bá ṣe báyìí.
Fọ́tò gan ká má tẹ̀ wá sọ fídíò.
So nígbà tí gbogbo àwọn tí wọ́n náà wọ́n ṣe látijọ́ tó ti bẹ̀rẹ̀, àti lọ́ọ̀yà ni o, àti legal team bàbá Mohbad, àti arábìnrin tó ń sọ̀rọ̀ yìí, gbogbo ẹjọ́ tí wọ́n ń rò àti gbogbo ìgbésẹ̀ tó ń gbé orí social media àti coroner inquest, òun náà ń ṣiṣẹ́ lórí. So ẹni tí ó wá wò sùsùn tó lọ sí ibi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ for the first time, Kò wá ṣe pé ó lọ bẹ̀ nìkan, ó wá ń sọ pé báyìí lẹ ṣe lè rí fọ́nrán ohun tó ṣẹlẹ̀.
Ẹ hold on o, ẹ hold on.
I never became a person of interest. Gbogbo wọn ò níran, kò sẹ́ni tó tiẹ̀ lọ́bẹ̀, àtọlọ́pàá àti gbogbo anybody, kò sẹ́ni tí spirit Mohbad ti lọ sí ilé neighbor. And when I got to the neighbors, gbà tí mo dé street Mohbad, ara pé mo fara balẹ̀, mo wò ó pé nǹkan kan lè wà tó máa tàn mọ́lẹ̀ sí case arákùnrin yìí. Ibẹ̀ ni mo ti tajú kọ́ rí CCTV yẹn, torí pé mo wò pé aláti bá àwọn neighbor sọ̀rọ̀ ẹ̀ lè ṣèwádìí tó o bá gbáriwo.
Èèyàn kan ló wà lẹ́gbẹ̀ẹ́ bí, èèyàn kan ló wà lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn.
I was looking for eyewitness Torí pé eyewitness is very important in solving cases like this. Táwọn tó bá wà nulẹ̀ tí wọ́n bá choose láti má fẹ́ sọ̀rọ̀ jáde, torí wọ́n ó jọ pé wọ́n sọ̀rọ̀, a lè rárá àdúgbò tó lẹ́rìí ọkàn tó fẹ́ sòótọ́. Mo ṣe tajú tú kámẹ́rà nìyẹn. Nígbà tí mo wá rí kámẹ́rà yẹn, mo kà sára bọ̀, mo jẹ́ kó yà wọ́n pé ẹ wo orú kámẹ́rà yẹn, ó máa rí nǹkan báyìí. Ẹni yẹn, mo wá tọ̀ lọ, mo kọlẹ̀kùn ẹ̀, ó ṣílẹ̀kùn fún mi. Nígbà tó ṣílẹ̀kùn fún mi, ó palẹ̀kùn dé lẹ́yìn. Mo ní, "Ah, ìwọ Ọlọ́run ọba, má jẹ́ ń ṣiṣẹ́ o." Ẹni yẹn dẹ̀ sọ ohun tí mo fẹ́ gbọ́ fún mi.
Ó sọ nǹkan tẹ́ fẹ́ gbọ́.
Wá ní, "Let me open my phone." Kó wá, ah, mo ní no, báwo la ṣe fẹ́ rí gbòkínì ẹ̀? Because n tó ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀, mi ò fẹ́ kí n mú láàbọ̀, mo kàn rí díẹ̀ kí n sáré máa kí n opportunity tá a máa fi lè jókòó wò ó, since tó jẹ́ pé ohun tó ṣẹlẹ̀ láti àárọ̀ dalẹ́ ni, ṣé yẹn ni máa jókòó máa wò lórí ìdúró?
Kò sáyè.
Ẹni tí mi ò tiẹ̀ mọ̀ bóyá máa tiẹ̀ á ká mi mọ́ bẹ́ẹ̀.
Àbí?
Torí mo ti lọ ṣe live video ńgbà yẹn.
Wọ́n ti mọ̀ pé wà lérí àyẹn.
Wọ́n ti mọ̀ ṣó ti yẹ kọ́ mo sọ, wọ́n kàn mọ̀ pé mo wọnú ilé kan ni, wọn ò mọ àwọn tó ní ọ̀rọ̀ tẹ́tí tàti ń gbọ́ oríṣiríṣi orúkọ èèyàn. Ẹ wá ní kí n dúró kí n wá máa wò wọ́n ká mi mọ́ bẹ́ẹ̀.
Kẹ́ máa wo fídíò Ah.
Mo ní báwo la ṣe lè rí kiri ìsà? Ẹni yẹn ní the only way tóun fi lè gbélẹ̀, tóun bá rí court order.
Ó risky.
So àwọn tí ọ̀rọ̀ bá kọ́ wọn ní sọ pé, "Ah, wọ́n ló ṣàyà gbangba bí wọ́n á ní adájọ́ ló pàṣẹ fóun, ṣé kóun tẹ̀lé yín, kóun tàpá sí òfin àtàdájọ́ ni?" Mo ní ẹ má worry sà, àwọn tó yẹ kí ó gẹ̀ẹ́tì ẹ̀ máa lọ bá wọn. Mo dẹ̀ pé ẹbí bàbá Mohbad. Sọ bàbá, mo sọ fún Mr. Muyiwa, mo sọ fún ẹ, protest ta fẹ́ ṣe yìí nígbàjú kóòtù, ẹ jẹ́ kárí láti má parí ẹ̀, kí n lè fún wọn pé ẹ jẹ́ agbègbèsẹ̀ báyìí kẹ́ lè lọ gba kinní yẹn Torí mi ò bẹ́ẹ̀ dá àlàyé kọ́kọ́ sọ online àbọ̀ offline pé nǹkan báyìí ni mo rí inú ilé yẹn àbí nǹkan báyìí lọ sọ fún mi.
lọ́wọ́ ẹni báyìí.
Ngbà mo wá rí pé gbà tí mo rí pé a ṣe protest ní Kòròdú, bí ọgbọ́n àti èrè kéréke àti ète wọ́n ṣe ni wọ́n fẹ́ arrest mi jọ ènìyàn o, kémi ṣáà máa lọ kí n lè sá kúrò ńbẹ̀. Àwọn tó ń rán gan máa yẹn onílé lórúkọ ẹ̀ àti wúmà kan máa ọmọ pé sàkàmàjẹ lọ́gbé láwọn lọ kí lèmi kémi lè kúrò kí má bàa rí sáànì yẹn tó bá parí coroner court. Torí sáànì yẹn lèmi fẹ́ rí pé ẹ̀yin náà lẹ́yìn lẹ́ ń ṣe aṣojú bàbá Mohbad. Ẹ jẹ́ àwa báyìí máa get court order, ẹ lọ bọ́lọ́pàá o.
Nǹkan báyìí báyìí wà níbi báyìí o.
Ẹni báyìí sọ fún mi bọ́ ṣe tàn mí tí mo kúrò bẹ́ẹ̀ nìyẹn. At the end of the day, wọ́n á rí pé kò sẹ́ni tó fẹ́ gbọ́ mi. Àwọn kan wà tó ti kó sórí social media yẹn, gbogbo ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ nǹkan gidi, Ẹ má lọ bẹ̀ yẹn, tẹ́ bá lọ gbé legal public lawyer, a máa bá kí n bolo ń ṣẹlẹ̀ sí justice ẹ̀ wá justice.
Wọ́n á máa rubbish ẹ̀.
Ok, ta ni ká bá sọ̀rọ̀? Àwọn eléyìí ò ready àti gbọ́ nǹkan mo message. At the end of the day, láàrin ìgbà yẹn, lábẹ́ bó tilẹ̀ òǹkó rí, èèyàn kan tún wà nù estate yẹn tó tún ní, "Mr. Yẹmẹ, máa bọ̀, ẹni tó kọ́ estate flat Mohbad náà ló kọ́ tiwa, àwọn tó install CCTV inú ilé Mohbad náà ló install tiwa." Ẹni yẹn ní bẹ́ẹ̀ ṣe máa rí CCTV inú tilé Mohbad, òun máa fi hàn yín wípé ẹ wá lọ bọ́nítọ̀ láìgbọ́dẹ̀ ń lọ. Bàbá Mohbad nìkan ni mo send the number arábìnrin yẹn sí, that is before protest court.
Ẹ send ẹ fún bàbá Mohbad.
Mo ti land síbẹ̀ ní a day before. Nígbà tó máa di ijọ́ bàbá, ẹ fọlọ́run sí mi o. Ẹni báyìí báyìí.
Ẹ ti ẹ̀ sì ti ń sọ̀rọ̀ náà tẹ́lẹ̀.
Ẹni báyìí báyìí ni mo wá bá, nọ́mbà ìlélẹ̀, ṣùgbọ́n kí nǹkan bá bàa ṣe ẹni yẹn, mo máa yọ SIM card mi, máa lọ bá ń bi tó wà. Tí ẹ bá wá ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ rí mi, ẹ má wọ́n ní tó bá ṣe fún mi ibo, ṣùgbọ́n kẹ́ lè rí mi pọ̀ pé ibi báyìí ni mo bá lọ o, ẹni yẹn ni kẹ́ sọ fún ọlọ́pàá.
So ẹ ti jọ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ gan.
À ń sọ̀rọ̀, àwọn ni mo fún, mo dẹ̀ sọ fún, mo tún send the location ibi tí mo wà. Mo ní ẹni yẹn tó bá ti fẹ́ dọ́dọ̀ mi, màá sọ fún yín kẹ́ lè mọye timing tí mo fi kúrò lórí ìlà. Kí ni mo dẹ̀ message pé bàbá, ẹni yẹn ti fẹ́ débi o, mo dẹ̀ next thing báyìí, ẹni yẹn kò gba message laughter. Ọkọ̀ dúnkokò mẹ́ni yẹn ni. Wọ́n ṣe dúnkokò mọ́, ó bá message mi pé, "Mr. Ayo, kí ló ṣẹlẹ̀?
Ta lẹ sọ fún?
Ẹ wo message tẹ̀rí, ṣé wọ́n ti bug fóònù?" Mo ní WhatsApp call ọ̀ lè, mo ní kò lè jẹ́ ọkàn, mo ní má gbà wọ́n gbọ́, má padà.
Bàbá nìkan lẹ dẹ̀ sọ̀rọ̀ yẹn fún.
Bàbá nìkan mo sọ fún. Mo á bọ̀ yẹn sọ pé má gbà wọ́n gbọ́, má padà. Ó ní ah, òun ti ń bá lọ́yọ̀ òun sọ̀rọ̀.
Ó ní kó padà.
Mo ní send number ẹni tó message yẹn.
Yé.
Bó ṣe send ẹ̀ sí mi, wọ́n tún send message sí pé.
Ó tún ti send Nọ́mbà.
nọ́mbà. Lady yẹn ṣe ní Mr. Yomi òun padà, bó ṣe padà nìyẹn. Olúwa bí mi, ọkọ̀ fìlú jáde nínú flavour tí wọ́n wà yẹn pé wọ́n jẹ́ kó yẹ pé àwọn eruku wa ti wà nínú estate tó ń mú Mr. Yomi bọ̀ yẹn o. Wọ́n ní tó bá jẹ́ pé ẹ fẹ́ yìn mí pa ni, èmi dẹ̀ ti káwọn èèyàn dání, táwọn yẹn náà ti sùn kọ́ mọ́ra. Ó ti yẹn gbogbo àwọn ibi tèmi, gbogbo àwọn resources tèmi nígbà yẹn, àwọn tí mo fi ṣe nìyẹn, mi lè máa sọ yẹn lórí social media. Ìtara yẹn, ìyẹn lu ó fail. Wá gbéra padà wípé tó bá dijọ́ coroner inquest, tó dijọ́ kejì o, àríra sójú o, màá fún wọn ní low down.
Lọ́ba dán ọgbọ́n àrékérekè, wọ́n tún ní wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ mú mi o. Mo bá tún kúrò mbẹ́. Ah, gbogbo ta fẹ́ ṣe ń jọ́ kejì lórí ilẹ̀ Mohbad, à lè ṣe mọ́. Mo wá wá báyìí pé mo wá ní láti ìgbà yẹn bí bá ṣe ń sọ yẹn, bàbá Mohbad yóò pè mí pé, "Mr. Yomi."
Ọ̀rọ̀ tí fojú wọn báyìí.
Àlàáfíà lẹwà ní nǹkan tẹ́sẹ̀ sí mi. Mo wá wò báyìí pé ṣé mo wá jẹ́ àpọ̀dà ni? Ṣe lẹ́yìn ilẹ̀ lọ́mọ ẹlẹ́yìn ilẹ̀ bímọ ẹ ṣe wá kan ẹ tí ẹ wò ó pé ṣàlàáfíà lẹwà, ẹ tún wá rí mi níjọ coroner court títí tí mo fi kúrò mbẹ̀. Mo tún lọ dún ìgbà tó lọ́ tún fẹ́ mú mi ní kóòtù Kòròdú yẹn, mi kúrò nínú Kòròdú, hòtẹ́ẹ̀lì nínú Kòròdú ni mo tún dúró pé wọ́n máa tó pè mí o. Bí mo wọ́n fún mi láyè láti rí lọ́ọ̀yà yẹn, ìtara yẹn wá ń ta mí pé kí ni gbogbo tó ń ṣẹlẹ̀ yìí? Irú kí leléyìí? Kí ló ń ṣẹlẹ̀? Níbo ni? Kí ló wà ń case yìí? Mo ká yẹn sára. At the end of the day, èmi ti ní tòótọ́. Wọn jẹ́ rí gbà tí mo ṣàbẹ̀rẹ̀ sí ń pariwo pé tó bá yẹ pé ohun tó wà ń bẹ̀ tí mo fi ní mo fẹ́ bá wọn sọ̀rọ̀ lẹ́fẹ́ gbọ́ ni, kí kúkú là á mọ́lẹ̀ ní orí TikTok mi. Mo wá lọ sáwọn platform wọn pé ọ̀rọ̀ CCTV tó máa fi àṣírí hàn ìjọ tí Mohbad kú, pé on the 11 ló kú, ó wà ńlẹ̀, nǹkan báyìí, nǹkan báyìí ló wà ní CCTV yẹn ní ohun tí arákùnrin yẹn ṣàlàyé fún mi. Bó ṣe wò pé yé, mo ṣe wò pé destiny, mo bá gbéra tún lọ bá ọ̀gá ọlọ́pàá DC ní Pàǹtí. Mo wá lọ bá ọ̀gá ọlọ́pàá yẹn, mo sọ fún ó gba gbogbo information. Mo lọ bá commissioner of police, mo ní mo tún fẹ́ lọ protest ní iwájú assembly látàrí kìíní yẹn. Nígbà táwọn ẹbí ò dá mi lóhùn, tí àwọn lọ́ọ̀yà bàbá ò dá mi lóhùn, pé ẹ máa dá èmi lóhùn dandan, tẹ́ ẹ bá dá mi lóhùn assembly, ẹ máa dá mi lóhùn. Mo wá move protest pé mo lọ protest ní Lagos Assembly. Commissioner of police tó tá a sọ yìí, bó ṣe ránṣẹ́ pè mí nìyẹn pé kí ni mo fẹ́ protest fún. Mo ní máa protest o, ìkọ́ báyìí, ìkọ́ báyìí, ìkọ́ báyìí ló wà nílẹ̀. Arákùnrin tó ń pè lárífà ó tẹ̀lé mi lọ, onílé yẹn ó tẹ̀lé mi lọ, boy kan ẹ ẹ kò ní ẹ bí tí ìyẹn tẹ̀lé mi. Mo fèsì ó ní kọ́ lọ sọ́mọ mi ní o pé mi ìgbọ́dọ̀ ṣe project mo náà máa ṣe sà. Ó ní àníṣe kí ni ẹ̀tọ́ wa ní. Ó ní mo ní ṣe fẹ́ máa ẹ fẹ́ gag wa ni. Ó ní òun gag wa, òun kí wo pé ìlú lé lọ́wọ́ yìí, kí la fẹ́ máa ṣe irú protest yẹn fún? Mo ní worst ta lè ṣe ní ká ṣọjọ́ kan bọ̀ pé àníṣe yẹn sà máa ṣe o. Ó wá ní ó ga o, pé kí ló ṣẹlẹ̀ gangan, kí la mo ní ẹ wo náà. Mo ní nǹkan báyìí, nǹkan báyìí ló wà nù case, new lead lélẹ̀, nǹkan báyìí ló wà lọ́dọ̀ labour. Ah, bó ṣe ní ọ̀gá ọlọ́pàá yẹn wá ní commissioner of police yẹn bá èrò bó ó ṣe tèmi gbà yẹn ni, ó wá ní, "Mr. Yomi, calm down. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àwọn ẹni tó head case yẹn ni Mr. Lati Ahmed, deputy commissioner of police. Òun ni kí n máa lọ fi gbogbo ohun tí bá rí kí n máa lọ gbé fún pọ́ máa ràn wá lọ́wọ́ wípé protest a fẹ́ ṣe o, òkè òun fún wa láyè ká lọ ṣe, pé ká má jà lórí ẹ̀." Ṣé ń gbọ́ mi?
Mo ń gbádùn.
Wípé kí n dẹ̀ lọ bá ọ̀gá ọlọ́pàá tó wà ní DPO tó wà mẹ́yà àti area commander, kájọ yanjú ẹ̀ kọ́ fún wa láàbò fún protest assembly. Ibi tí tòótọ́ àti wà lọ́ndì 28. Ṣé ń gbọ́dọ̀ mi?
Mo ń gbádùn yín sir.
The next thing, torí mi ò mọ ọlọ́pàá o, ó lè dọ̀la akọ́ padà tún pa mí o, ṣùgbọ́n ilé máa sọ tèmi. Nígbà tó di on the 28, mo bẹ̀rẹ̀ sí rí movement. Ah, kí ló ṣẹlẹ̀? Míwàá kí n tó rí movement yẹn, ṣé ń gbọ́dọ̀ mi? Ní information ti lọ́dọ̀ mi pé, "Mr. Yomi, má lọ lé o, wọ́n ti wà ní ìtòsí ilé ẹ o, wọ́n máa yanjú ẹ lé ní, wọ́n ti sọ pé wọ́n kọ́ yanjú ẹ o, má lọ lé rárá o, wọ́n ti wà ní gbogbo ibẹ̀ yẹn o." Wípé as a matter of fact, gbogbo ibi tí o máa ń lọ, wọ́n ti ní information gbogbo ibi tó máa ń jẹ̀ sí o. Mo bá sá kúrò nílé, mo sá lọ sí hall ibi tí mo ti ṣe ọjọ́ ìbí mi. Ibi tí ibẹ̀ yẹn ni mo wà ni mo wá rí, mo wá fi SIM card mi sí pé kí n bá ọ̀gá ọlọ́pàá yẹn sọ̀rọ̀ tó ti pè mí time tí mo yọ sí mi yẹn, that is deputy commissioner of police Pàǹtí. Kí ni mo ń bá màá yẹn sọ̀rọ̀ sí pé, "Hello sir." Ó ní, "Mr. Omi, mo ń pè yín, àwọn boys àwọn ti wà nínú estate Mohbad yẹn, wípé ibi tí mo sọ pé kọ́ lọ fún ọ̀rọ̀ CCTV, wọ́n ti wà ń bẹ̀, pé kí lorúkọ máa yẹn àti kí bá ṣe ń sọ̀rọ̀ náà ṣe gbogbo ẹ̀ tí máa yọjú báyìí." Mo kọ̀ ráwọn boys méjì kan ní other side níbi ìdí àbá yẹn.
Ẹ má pèsè báyìí, ẹ má pèsè the other one, the other one. Mo gbádùn yín sir.
Mo bá rí i pé ah, àwọn eléyìí ẹ̀jẹ̀ làwọn eléyìí asọ́mọ̀ gbóró. Mo ti mọ̀ pé ah, àwọn rèé. Gbogbo èrò ọkàn mi ni wípé protest a fẹ́ ṣe lọ́ọ̀nì 30 ni wọ́n fẹ́ kó ṣeé ṣe, bóyá wọ́n fẹ́ arrest mi àbọ̀ ṣe kí ni. Mo kọ̀, mo wá wò pé information tí mo get yẹn òun ṣe ẹrù lásán lóòótọ́, ó dàbí pé wọ́n ti pencil me down. Mo wá marry ẹ̀ pẹ̀lú èpè pé àwọn boys yẹn ti wà ń bẹ̀, àwọn ọlọ́pàá yẹn ti wà ń bẹ̀. Bọ́dà yẹn déwájú ilé yẹn, that means pé wọ́n ti rí máa yẹn nìyẹn. Wọ́n dẹ̀ ti mọ̀ pé definitely máa yẹn máa ti confirm pé yes, mo bá Yọ̀mí sọ̀rọ̀, Yọ̀mí dẹ̀ sọ̀rọ̀. Then ibẹ̀ mo ti mọ̀ pé wàhálà ti wà. Nígbà tá a tún máa gbéra ta fàdúrà kún ṣe gbogbo ẹ̀, wọ́n ní ah, òkú lẹ́lẹ́jà ń tà. Àwọn wo ló fẹ́ pa mí? Kí ni mo ṣe? Àwọn wo ni? At that time ní picture. Wọ́n wá ní kí n yẹra. Tí wọ́n máa yẹra, èmi ò lè yẹra sékìtì o.
Mi ò lè ya mi Nàìjíríà yìí.
Kò ní jẹ́nu Nàìjíríà yìí o.
Ọmọ èmi àbí world pikin. Ẹsẹ̀kẹsẹ̀, kò sówó lẹ̀, kò sí kankan. Mo ṣe kọ́kọ́ wà nùbì kan. Oníká ẹni tó máa ń gbé mi cab l'Abẹ́òkúta, bó ṣe pé yẹn ni ó kọ́ kọ́kọ́ rush pé kí n lọ sí báyìí. Mo wà nù ilé kan bẹ̀, ibẹ̀ lọ ti gbé mi. Mo pe arábìnrin kan l'Amẹ́ríkà, mo máa ń ta nǹkan African store ní Staten Island ní New York. Kò sí yẹn, woman yẹn, Africa, mi fẹ́ dárúkọ ẹ̀ tán torí kò fẹ́ kí n òun ni mo kọ̀ sáré pè níṣẹ́jú díẹ̀ pé, "Madam, mo wà nínú ìjàmbá báyìí, mi lè bá yín sọ̀rọ̀, nǹkan bá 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 báyìí." Nọ́mbà agent tó máa ṣe kíní ticket máa fi gbéra òun rè, tẹ́ bá rí ṣe mà, tẹ́ bá rí ṣe, but this is my condition. Mo dẹ̀ sáré pa fóònù torí mi lè lo SIM card. Woman yẹn ló ṣàṣètò máa jí láàárọ̀, mo ti bá rí pé ticket fẹ́rẹ̀ ó di airport. Kéèyàn kan wá ní gbogbo ètò ń ṣẹlẹ̀ sí mi, red flag. Ṣé àwọn ọkọ tẹ ní òmò kò like justice ni? Ẹ bímọ ọkùnrin tó like justice, ṣé wọ́n lè lọ sí ohun tí wọ́n mọ̀ pé tó bá padà mú jáde, ó máa rán àwọn lọ sẹ́wọ̀n gbére àbí kọ́níkọ́ lọ yẹgi fún wọn? Ẹ wá ní wọn ní ilé epo nítọ̀. Gbogbo èyí tẹ́ dẹ̀dẹ̀ tí ń ṣe tẹ́lẹ̀, tẹ́ bá lọ síbi tó bá ti mú òótọ́ jáde, nítorí ẹjọ́ lẹ́kọ̀ọ́ sí rò, ẹ fọwọ́ ra àbíkan lọ́ṣẹ́ fi yín lẹ̀. Tẹ́ bá lọ síbi tí wọ́n pè ní péyàn ń wá òótọ́, tẹ́ bá ti kàn wọ́n léwo, àwọn náà máa jáde fún yín.
Ìgbà yẹn lè máa mọ̀ pé àwọn tí tó ń ṣe wọ́n ń wò yín.
Ọ̀hún yìí, at the end of the day, èmi wá gbéra. Mi
Ẹ wá wọnú àdúgbò àwọn alágbára lọ.
Mo ṣe gbogbo ẹ̀. Mo wá ṣe gbogbo yẹn tán, mo ò rí kankan. Ṣé mo pé pẹ̀lú mo tún ṣe sá lọ ṣe gbogbo yẹn, kò sí pé látọ̀dọ̀ bàbá yìí pé Mr. Yomi o, ọ̀ǹtì ìgbà tó máa ṣe pè mí, torí pé mi ì tún dákẹ́. Mo wà London yẹn oṣù kan àtàbọ̀, mi ì fi gẹrun, mi ò bọ́ta sínú ilé tí mo wà. Tí n bá parọ́, kí má jẹ́ èèyàn wọn lé ayé mi. Mi ò lè gẹrun. Aṣọ bàtà, Ọlọ́run nípa aṣọ tí mo gbé dání nígbà tí commissioner of police yẹn pè mí pẹ̀lú pálí ti wà lọ́wọ́ mi wípé ẹ lè fẹ́ gba bail mi ò kẹ́ ní pálí lè fẹ́ gbà lẹ̀, ẹ gbà. Èmi ò mọ̀ pé kò ní mú mi lẹ̀. Ṣé ẹ gbọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Aṣọ yẹn wà nù ẹ, aṣọ tí mo kó dání yẹn wà nù báàgì tí máa ń gbé sẹ́yìn pẹ̀lú pálí tí máa gbé báyìí. Bàbá mi, pẹ̀lú létí mo sùn, mi ò tẹ́rú tó ń wẹ̀ tí mo fi dé France.
Ẹ máa kọ́ tí ẹnì kan tó bá wà bẹ́ẹ̀.
Ṣó ti yẹn kọ́ mọ̀ sọ?
Bẹ́ẹ̀ni.
And these are the things that they want you to come out to be saying word for word.
Any call.
Tabatu ṣàlàyé, wọ́n yí gbégbá bòmí. Ibẹ̀ ni mo ṣe bú sẹ́kún lórí ọ̀rọ̀ mánu níbọ̀ yẹn pé, ah, ó dàbí pé torí ibi tó dé yẹn, máàlì yẹn, wọ́n ti mọ̀ pé lóòótọ́ nìkan lọ́wọ́, nítorí máà yẹn sọ fún mi pé nígbà tí òun rí bẹ̀rẹ̀ sí rí gbogbo òrin wọn, òun yí kámẹ́rà òun sí, òun dídí tọ̀nà ẹ̀ kó fèsì ilé Mohbad ni. Pàtó ó ní gbogbo ẹ̀ lòun wò báyìí, òun jókòó tì báyìí. Ó ní ìmí inú ò túmọ̀ pé kámẹ́rà òun wà ń bẹ̀, wọ́n tún wá sábẹ́ Ó ní lára àwọn tó wà nílé yẹn tún wá sábẹ́ kámẹ́rà òun, wọ́n dẹ̀ ń sọ ohun tó ṣẹlẹ̀, tó dẹ̀ ń capture voice.
Máa yẹn rí gbogbo ẹ̀.
Ìyẹn lèmi sọ fún ọlọ́pàá àtàwọn ẹbí bàbá Mohbad, Mr. Bóyá ẹ àṣepọ̀ yẹn, ẹ̀mí ara mi mo fi ta kéèyàn máa kó jẹ́ pé ibi tó ń gbé nǹkan. So when you see all that, ṣé ẹ gbọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Tí máa rò báyìí pé mò ń jà fún justice, mò ń call out commissioner of police, mò ń call out governor, mò ń call out, ẹ wá ní torí pé kí n lè sọ pé torí ẹ̀yin jẹ́ bákan, màá wá rí nǹkan báyìí, mo wà nílé sọ pé ẹ sísà ń tẹ̀ ń ṣe kò ó kú díẹ̀ káàtó. Ẹ lè máa wá justice, but ẹ ṣètò kéèyàn sọ fún mi pé kò gbẹnu mi. Ó dẹ̀ kọ́ ọmọ tiẹ̀ sílé, ọkọ̀ ẹ̀ wà nulẹ̀, kò ṣe kankan, ìwọ fúnra ẹ ò bọ́ta, òun á ní òun rí red flag, òun rí blue flag, òun rí pátá pupa.
Ẹ sà, ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lọ́sàn-án yìí, mo mọ̀ pé bíi tí oníkálukú bá wà, DJ Babjé, ọ̀rọ̀ rẹ o. Ẹ jẹ́ ká padà sórí ibi tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀. Ìgbà tán lọ sọ́dọ̀ woman yẹn, wọ́n làwọn ò sọ fún yàn. Bàbá Mohbad làwọn wá send nọ́mbà woman yẹn sí. Àwọn ti wọ àdúgbò àwọn alágbára lọ, mi mọ tó lè ṣẹlẹ̀ o. Nọ́mbà woman yẹn rèé, torí mi apá fóònù tèmi o. Wọ́n dẹ̀ sọ pé bàbá Mohbad nìkan làwọn send ẹ̀ sí o. Ta ló wá ń pe woman yẹn? Báwo ni woman yẹn ṣe mọ̀ pé ẹ wà ń bẹ̀?
Ibi tí mo ti wá fura pé gbogbo àwọn tó súnmọ́ bàbá Mohbad wọ́n wà ní kíní yẹn, nítorí mo kàn tún pẹ́ ní o, kì í má sọ pé àwọn ni.
Pẹ́ ní àwọn nìkan lẹ sọ fún.
Kì í má sọ pé àwọn ni, but gbàtọ́ yẹ pé àwọn tó súnmọ́ wọn.
Pé bóyá wọ́n receive call.
ẹ Máa ẹ ibi tí mo ti sọ pé àtàwọn tó súnmọ́ wọn ni, òun ni pé nígbà tó wá yá later, lady kan pè ní Bukky Jesse. Máa neighbor yẹn, nígbà tí mo ti tún ṣe wàhálà lọ pé àní máa mú nǹkan jáde níbí. Láì wí láì fọ̀, olóhùn wá justice, òun jókòó sórí àga látijọ́ yìí. Ilé máàlù yẹn ló bẹ̀, ó post ilé máà yẹn sí títí sórí gbogbo online.
Báwo làwọn ṣe mọ picture ilé ọmọ
Ayẹyẹ àdá nígbà tó dé stage kan tí mo ní mi ò ní gbà sẹ́ wípé àní bí side yẹn lè a máa mú evidence jáde. Mo wá pariwo lórí platform, olórí ẹbí platform. Arákùnrin yẹn wá gbọ́ àwọn bẹ́ẹ̀ ni Kàrímọ́ yẹn ló ti wọlé sí mi lára gbà yẹn, ó sì ó ń ṣòótọ́ pẹ̀lú mi. Mo wá báyìí pé ọ̀rọ̀ tí màá ń sọ, ó ń tẹnu mọ́, ẹjẹ́ àgbọ̀, ẹ lọ pé Mr Muyiwa ìwá. Mr Muyiwa dẹ̀ ní àbúrò bàbá Mohbad tó ní power of attorney.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Mohbad ní àwọn ò mọ̀ pa gbogbo kíní tààrà, ṣùgbọ́n àbúrò àwọn yìí ló ní àṣẹ àti gbogbo nǹkan.
N tó bá ti sọ ní final.
So, àwọn làwọn sọ.
Ok, bẹ́ẹ̀ sọ.
Tó bá jẹ́ pé ẹni yẹn ń tẹ́ bá tó bá sọ yìí lẹ sọ, ẹni yẹn ní kí face, no problem. Orí platform yẹn